Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi, pé àyìn tí a sì máa pẹ̀kẹ́lù lónìí ẹ̀ pé a máa bù yín gbọ́. Àwọn àlejò mi ní wọn kì í sì ṣàlejò mọ́, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lórí ètò. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú ilé, olótù.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Inú wa dùn pàtó rí yín lónìí.
A dúpẹ́
Gẹ́gẹ́ bí mo ti máa wí fún àwọn ọmọ Ọlọ́run pé ẹ̀ ń ṣàlejò mọ́, kó nílé ní ẹ bá ń kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kó tó di wípé a máa ẹ̀sán tí a mú wá fáwọn èèyàn wa lónìí.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ àti máa wo ètò yìí, mo kí yín, ẹ kú ọjọ́ ìsinmi. Àlàáfíà Ọlọ́run tó ti gún wá sí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí yín.
Àmín.
Ògo Ọlọ́run á wà lórí ayé yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Ní tí a máa pẹ̀kẹ́lù lónìí, òun náà ni ẹ̀ka kan nínú ohun tí a ti ń bá bọ̀ tá a pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú bíyá bí ìbálòpọ̀ àbí tó ní ṣe pẹ̀lú ẹ̀dá ọkùnrin àti ẹ̀dá obìnrin. Lónìí, ní tí a máa pẹ̀kẹ́lù, bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀ṣẹ̀ máa ti ń súnmọ́ ọdún Kérésì díẹ̀ díẹ̀, ó yẹ kí a ti bọ́ sórí àwọn àkòrí míì, ṣùgbọ́n kò ní dáa kí a máa bá àkòrí gbòòrò ń bọ̀ ká wá sọ àwọn ẹ̀ka kan, nítorí àwọn ẹ̀ka tó sì tó ń bẹ ní abẹ́ àkòrí ọ̀hún pọ̀ gan. Ẹ̀ka míì tí a máa bójútó lónìí, òun ni a pè ní yíyí ẹ̀dá padà, yíyí ẹ̀dá padà, bóyá ọkùnrin ẹni tí ó ń wò pé òun fẹ́ dobìnrin, tàbí obìnrin tó ní bọ́lọ́run ṣe dáhùn gẹ́gẹ́ bí obìnrin kò máa tẹ́ òun lọ́rùn o, òun fẹ́ di ọkùnrin, tí àwọn eléèbó ń pè ní transgenderism, yíyí ẹ̀dá padà. Mo fẹ́ gender mi, ọkùnrin ní ìfẹ́ ju ìfẹ́ sọkùnrin mọ́, mo fẹ́ dobìnrin, àbí obìnrin òun lòun fẹ́ dọkùnrin, òun là máa bójútó lónìí. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n sì ti sí yín náà ni wípé kí ni ìtàn tó rọ̀ mọ́ gan-an, ń bo ló ti ṣẹ̀ wá? Kí ló mú irú èrò bẹ́ẹ̀ wá gan ní pàtó? Àti pé kí ni tí a lè pè ní n tó fà á, tó ṣokùnfà rẹ̀? Ìtàn wo ló rọ̀ mọ́? Kí ló kùnfà rẹ̀, táwọn eléèbó ń pè ní origin àti causes?
Ẹ ṣe, olótùú. Tá bá wo ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 28, ó sọ̀rọ̀ nípa pé níwọ̀n bí àwọn ènìyàn ò ti fẹ́ retain ìmọ̀ Ọlọ́run nínú wọn, pé Ọlọ́run fi Ṣe rí, Bíbélì wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ wípé Ọlọ́run ò sí.
ó fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni tí à ń pè ní iyè ríra kò ń ṣe nǹkan kékeré. Tá bá wo àti eléyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé àkòrí tó tóbi ni. Tá bá wo gbogbo ẹ̀, gbogbo àwọn tó ń pè ní sexual perversion yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ní pàtàkì jùlọ èyí tí à ń wò lénìí, bíi pé ènìyàn ò fẹ́ fààyè gba Ọlọ́run pé Ọlọ́run dá mi báyìí o, ṣùgbọ́n bó ṣe wù mí láti ṣe nìyí. Tá bá wo ìwé Òwe orí 22 ẹsẹ̀ 28, ìwé Òwe orí 22, Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ 28, ó sọ̀rọ̀ nípa ààlà ìgbàanì tí Ọlọ́run ò fẹ́ kí ènìyàn ó.
22.
22 ẹsẹ̀ 28.
Ó ní, má ṣe yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa.
Má yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ Ẹ wo 23 verse 10, olóòtú, 23 verse 10, ẹ rí pé nǹkan kan náà.
Ní ẹsẹ̀ 10, ó ní, má ṣe ṣí ààlà àtijọ́, má sì ṣe bọ́ sínú oko aláìní baba.
Hallelujah o.
Hallelujah.
Ẹ ṣé, olóòtú. Ẹ rí àwọn ìlà àwọn fún àpẹẹrẹ náà, tá a bá tún wo Jeremiah orí 6 ẹsẹ̀ 16, ó sọ ní tá a bá dé cross road, ká béèrè ọ̀nà ìgbàanì. Ṣe rí ibi pé orí 6 ẹsẹ̀ 16.
Jeremiah orí ní ẹsẹ̀ 16, ó ní, ó wí pé, báyìí ni Olúwa wí, ẹ dúró ní ojú ọ̀nà, kí ẹ sì wò ó, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì.
Ẹ dúró ní ojú ọ̀nà, béèrè Ìgbàanì.
Ẹ wò ó ní ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò rìn.
Hallelujah.
Hallelujah.
Ṣe rí, a lè rí àwọn ìtàn nípa ti ara, ṣùgbọ́n nínú ẹ̀mí, in tó ṣe orísun ẹ̀ làwọn pé ọ̀nà tọ́lọ́run fẹ́ ká rìn ní ẹ pé Ọlọ́run sọ pé tẹ bá rìn ọ̀nà yìí o, ẹ ní ìsinmi, ẹ ní àlàáfíà, pé ṣùgbọ́n wọ́n sọ nínú ara wọn pé
àwọn ò ní rìn bẹ́ẹ̀.
Ibi tó máa ń ṣe okùnfà pé ènìyàn di ẹni tó ní ìríra nìyẹn. Wọ́n ní ẹ ṣe wá rí ènìyàn tí ebi ẹ sọ̀rọ̀ nínú Róòmù orí 1 pé àwọn nǹkan tí ò tiẹ̀ ṣe é fetí gbọ́, àwọn nǹkan tí ò tó ní àwọn nǹkan tó tún jẹ́ bí ìnira fún ènìyàn.
Tí ò betí
Fún àpẹẹrẹ, ẹ rí pé tí ọkùnrin àti obìnrin táwọn méjèèjì jẹ́ ọkọ àtaya, tán bá jọ ní ìbáṣepọ̀, a lè fi wé ọkùnrin sí ọkùnrin. Oníbẹ̀lẹ̀ ṣe ń sọ pé things that are not convenient, tó wá ń jẹ́ bí tí ò rọrùn, bí pé ènìyàn ń ní ara ẹ̀ lára.
Nǹkan tí ò rọrùn, bí bàtà ló máa fìyà jẹra.
Ṣùgbọ́n ẹbí tá a sọ pé iye ríra òun ṣe ń tó dáa, tí ènìyàn bá ti dé level yẹn, ó ti wà bí ìgbà pé bí ìgbà tí Ọlọ́run sọ nípa Ephraim pé Ephraim has joined himself unto idol, pé leave him alone. Ọlọ́run tí èyí ti wá fi ẹni àì máa ro kíní bó ṣe òkú nira tó wá sì gbàgbà máa wo náà pé a sì máa wá nǹkan láti justify ara ẹ̀ pé torí tá a bá ní ká wò ó, ọkùnrin àtobìnrin tí kan wá ní pé òkè o, òun lòun á jẹ́ ọkọ, ìkejì ní pé òun lòun á jẹ́ ìyàwó.
Pé gbogbo ẹni tó ń ṣe náà sì dá lójú ara.
Ẹ mọ̀, ó rí bí àwọn tó máa ń ṣeré orí ìtàgé, wọ́n ní pé nǹkan méjì lára àwọn nǹkan méjì ló máa ń nira láti ṣe. Ìkíní ni pé ẹni tí ò mu ọtí tán ní kó act bí ọlọ́tí, ìyẹn tiẹ̀ tún rọrùn díẹ̀. Ṣùgbọ́n ìkejì ní wèrè.
Ẹni tí kì í ṣe wèrè tẹ́ni wá ṣe bí wèrè.
Wọ́n bí ọkùnrin kan níjọ́ kan ní pé tó bá tẹ̀ jọ́ ọlọ́tí, ò lè bèèrè lọ́wọ́ ẹni tó ti ń mu ọtí kébò pé, ṣùgbọ́n ẹni tí ò ya wèrè rí tán ní kó wá ṣe pé iṣẹ́ gidi ni o. Ṣé èèyàn á máa ó jẹ́ ọkùnrin, ṣùgbọ́n wàá bẹ̀rẹ̀ sí ní wàá máa ronú bí obìnrin sí i, nítorí ọ̀nà tí Ọlọ́run ò gbà dá ènìyàn, nǹkan ìnira ni. Ṣùgbọ́n tí ènìyàn ò bá ti fẹ́ gbà fún Ọlọ́run, á máa wùwà ẹlòmíì, torí àwọn orílẹ̀-èdè kan wà síbẹ̀ tó ṣe pé wọ́n ti wá ń gbìyànjú, wọ́n ti sọ di òfin kó tó bá wù ẹ́ ló lè ṣe. Wọ́n ti wá ń gbìyànjú láti, wọ́n máa gbìyànjú láti kàn justify ẹ̀, wọ́n máa gbìyànjú láti ṣàlàyé pé ó tọ̀nà.
Pé gbogbo tọ̀nà.
Ṣùgbọ́n ibi orísun tó ti wọ́ wá, òun ni àìfàyè gba ìmọ̀ Ọlọ́run nínú ènìyàn, àìfẹ́ gbà, àìní ìtẹ́lọ́rùn pé bí Ọlọ́run ṣe dá mi. Ọkùnrin kan ó ti dolóògbé ńsìn, olówó ni, ó ń ṣe ará Nàìjíríà, òyìnbó ni. Irú kíní yẹn pé a fẹ́ torí àwọn kan tẹ̀ tó wá dìídì lọ ṣe iṣẹ́ abẹ. Kan ṣe iṣẹ́ abẹ, lòmíì àní ẹ bójú òun ṣe rí, òun fẹ́ yí sí tobìnrin. Ẹlòmíì torí bí obìnrin fẹ́ máa múra bí tọkùnrin, ó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíì ìgbé ayé ò padà stable mọ́, kò balance mọ́. So olóòtú, ní kúkúrú, àìfi ààyè gba ìmọ̀ Ọlọ́run lọ́kàn ènìyàn, àìní ìtẹ́lọ́rùn pé bí Ọlọ́run ṣe, a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ wa, ó dẹ̀ ó ní ète fún wa. Ọlọ́run sọ wípé Jeremiah 29 verse 11 pé òun Ọlọ́run nìkan lòun mọ èrò tó òun ní mọ̀ pé èrò àlàáfíà ni láti fún wa ní ọjọ́ ọ̀la rere. Èṣù ló ní èrò, ṣùgbọ́n ibi tí èké ti máa wọ pé à bọ́lọ́run ṣe dá mi, ó dà pé kò mọ̀ ọ́n ṣe tó. Ibẹ̀ ni ojú kòkòrò tí máa ń wá, ibẹ̀ ni tinú mi ni màá ṣe. Yálà ènìyàn kan àbí ìdílé àbórílẹ̀-èdè, kò dẹ̀ tí ì sí àwọn tó gbérú ìgbésẹ̀ yẹn rí pé bọ́lọ́run ṣe ṣe wá yìí o, pé kò tẹ́ wa lọ́rùn pọ̀. Gbogbo àti ènìyàn bá ti ń wo bí gbà pé Ọlọ́run ò mọ ohun tó ń ṣe, pé ó ṣe lè wá dá mi lókùnrin, ó dà pé Ọlọ́run ò mọ ohun tó ń ṣe, pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe bí obìnrin, àbí pé ó ṣe dá mi lóbìnrin. Àwọn kan tiẹ̀ tó wà.
Ìyẹn ni pé lójú wọn ni pé Ọlọ́run ò mọ tó Ṣé Ọlọ́run ò mọ̀ pé obìnrin ló yẹ kó dáhùn ni?
Ọlọ́run ò mọ ohun tó ń ṣe.
Kí ló dé tó fi ń dá ọkùnrin?
Ẹni pé nílé gan
Lóbìnrin náà ní ọkùnrin mọ̀ pé pé òun lọ́lọ́run ṣe wá dáhùn lọ́kùnrin, àbọ̀kọ́ Ọlọ́run yẹn gan ò tiẹ̀ mọ tó ń ṣe ni.
Àwọn kan tiẹ̀ tó ní pé méjèèjì ni wọ́n, pé kò sí tó òun lè ṣe bí ọkùnrin, òun lè ṣe bí obìnrin, pé ìyẹn ò.
Obìnrin ló yẹ kó dáhùn. Kó sì ṣe bí obìnrin.
Ẹ dẹ̀ rí i pé tá a bá ní ká ti bi ilé wò ó, gbogbo ìgbà tí ọmọdé bá ti ń ṣèṣe pé òun gbọ́n ju òbí lọ, òbí á máa wò ó níran. Bí o fẹ́ fún un lámọ̀ràn tí o fẹ́ gbọ́, fẹ́ ṣe ní
tó fẹ́ mọ̀ jẹ́ ni ó bá láyé lọ.
Òbí yẹn á máa wò pé ó dáa, n kò bá ìgbò bá ṣe débi tí òun ṣe lọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tọ́lọ́run bá bẹ́ni òun ṣe tí ò tí ì bọ́ sórí jù lápadà wá pé bàbá a ti gbìyànjú kíní yìí o, ò yíwọ́. Ṣùgbọ́n gbà míì, ẹlòmíì lójú àpá òjòjú ara ẹlòmíì á ti rìn jìnnà nínú kinní yẹn. Òun ni Ọlọ́run ṣe ń fẹ́, òun Ọlọ́run ò ṣe fẹ́ kírú kinní yẹn ó ṣẹlẹ̀.
Ó dáa, ẹ ṣeun olùṣọ́àgùtàn. Ìbéèrè àkọ́kọ́ ẹ ni pé ẹ̀hún lẹ ti bá wa dáhùn okùnfà rẹ̀, bó ṣe wáyé àti pé ìtàn tó rọ̀ mọ́. Ní ìsìn, nínú ọ̀rọ̀ yín ẹ ti sọ díẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n n ó pàpà béèrè òun ni wípé ìhà wo ni Bíbélì àti àwùjọ Kìrìsìtẹ́nì, ìhà wo la kọ sí gan? Ìhà wo ni Bíbélì kọ sí? Kí ni position Bíbélì? Kí ni stand Bíbélì lórí ẹ̀? Ẹ ti bá wa sọ púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí agboolé ìgbàgbọ́ báyìí, àwùjọ Kìrìsìtẹ́nì, àwùjọ ọmọ Ọlọ́run, ìhà wo gan la kọ sí ní tá à ń pè ní yíyí ẹ̀dá padà yìí? Ọkùnrin lòun fẹ́ dobìnrin, obìnrin lòun fẹ́ dọkùnrin. Ìhà wo ni Bíbélì kọ sí gan?
Àti ìyàwó wo ni ìjọba gan wá tiẹ̀ wá kọ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe, olóòtú. A dúpẹ́ fún bó tiẹ̀ jẹ́ pé tó bá ń tọ́rọ̀ bá ti ń di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa wà controversial, táwọn kan ní bá a ṣe rí, táwọn kan ní bá a ṣe rí nìyí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí náà. A rí i pé àti Body of Christ, agboolé ìgbàgbọ́, àti orílẹ̀-èdè yìí, a rí i pé wọ́n ń tẹnu mọ́ ní gbogbo ìgbà pé n tí ò bójúmu ni. Ká mú láti ibi pé ní ti ìhà tí Bíbélì kọ sí, a ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ rí lórí ètò yìí nígbà kan lórí ara àwọn sexual perversion yìí ni pé nígbà tí Ọlọ́run dá ènìyàn, Bíbélì wípé male and female created he. Ọlọ́run mọ ohun tó ń ṣe, àgbọ́n ju Ọlọ́run lọ. Bíbélì jẹ́ ká mọ̀ Bíbélì jẹ́ ká mọ̀ Ẹ ṣe olú.
Àti ẹ̀gbọ́n tó àgbọ́n jùlọ.
Bíbélì jẹ́ ká mọ̀ pé we are the sheep of pé àgùntàn pápá rẹ̀ ni wá, pé òun ló dá wa, àwa kọ́ la dá.
Àwa ni àgùntàn pápá rẹ̀ ni wá. Bí ó bá darí wa sí náà là á lọ.
La gbúdọ̀ ìgbà tọ́lọ́run dá ènìyàn, ó dá lákọ àti lábo. A sọ nígbà yẹn náà wípé nígbà táwọn títí àti ẹranko àti ènìyàn tán wọnú ọkọ̀ Nóà, akọ àtabo ni.
Tabo ni, bẹ́ẹ̀ ni.
Kò sígbà tán mú akọ méjì tán fa abo lẹ̀. Wọn ò mú èèrà abo méjì kán fa akọ lẹ̀, àbí kán mú akọ méjì kán fi abo lẹ̀, torí Ọlọ́run mọ̀ wípé akọ àti abo ló ń dá yìí. Ẹ dẹ̀ rí i pé nínú àwùjọ, gbogbo ìgbà tí ṣe rí, bí ọkùnrin ṣe bí akọ ṣe wà tí abo wà, gbogbo ìgbà tí a bá ti bóyá ta fẹ́ gbé kan lé ìkejì lórí ni wàhálà máa ń ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, káwọn kan fẹ́ kóra wọn jọ pé ọkùnrin ní gbogbo wa o, pé a fẹ́ dá kílùú kan wà kó fẹ́ jẹ́ kìkì ọkùnrin. Ẹ rí i pé Ààyè obìnrin ayọ̀ ọ̀lẹ̀ ń bẹ.
Bí ìlú obìnrin àbí ìlú kùnrin.
Ibi táwọn obìnrin náà bá ti sọ pé wọ́n fẹ́ kóra wọn jọ lábẹ́ bó ṣe wù, Yorùbá ní kí màá ṣe bí ìyá ò lè dàbí bàbá, bí kí kóbìnrin kóra wọn jọ kán fẹ́ jẹ́ ìlú lábẹ́ bó ṣe wù kán mọ̀ ọ́n ṣe tó, àyè yẹn náà pàpà yọ ọ́lẹ̀. So Ọlọ́run ń fẹ́ ká mọ̀ pé n tí ò bójú mu ni fún wa. Ìyẹn àkọ́kọ́. Agboolé ìgbàgbọ́ ò fọwọ́ sí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà náà máa ń kò Kìrìsìtẹ́nì méjì ń fẹ́ ọkùnrin méjì wọ́n ń fẹ́ ó ti lè máa ṣe láwọn orílẹ̀-èdè kan, ṣùgbọ́n lórílẹ̀-èdè yìí o, agboolé ìgbàgbọ́ ò fọwọ́ sí. Tán bá rí ẹni yóò ṣe ń jẹ́ John àbò ń jẹ́ Josiah, tán bá rẹ́ni tó ń ṣe, ó ń jí ṣe ni. And Yorùbá dẹ̀ ní pé ọwọ́ tí ò da ló máa ń gbé abẹ́ wò. Ní tó òun ṣe tó ò lè jẹ́ kí ṣé àwọn ìbéèrè kan wà táwọn ènìyàn máa ń béèrè ńgbà míì. Tó bá bí mí ní ìbéèrè ńgbà, máa bí ẹ pé kí ni tó bá dé béèrè pé àpé ṣé Bíbélì, ṣé kò tiẹ̀ ṣàmupara ní Bíbélì ní ká má mu, ṣé Bíbélì tiẹ̀ ní ká má mu ọtí, pé nǹkan kan ló ti ń gbé ẹ lọ́kàn pé o ò ṣe bí mí pé ṣé Bíbélì sọ pé lórúkọ Jésù làádẹ́ ní ìgbàlà? O ò ṣe àwọn nǹkan kan wà tó ṣe pé ṣé tó bá ti ń di pé èèyàn ti òun dọ̀jì ṣe kinní ọ̀hún wá ń tọkàn ẹ o. Mo dẹ̀ àtẹ̀tí sọ rí pé èṣù tó tì ẹ́ ṣe tí ò da náà òun látó fi ìdálẹ́bi ọkàn.
látú ọmọ bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run ò fẹ́, lákọ àti abo ló dá wa. Nínú gbogbo Bíbélì, kò dẹ̀ síbi tí Bíbélì ti sọ pé kókùnrin méjì.
Afẹ́ra.
Ìtàn pè ní Sódómì nìyẹn. Tá bá wo Jẹ́nẹ́sísì orí 19, ìtàn ṣe nìyẹn tí inú bí Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ pa wọ́n run. Gbà ó yá, ọkùnrin, wọ́n rí àwọn ọkùnrin pé ọkùnrin sí ọkùnrin, Ọlọ́run ò láti Genesis ìwé àkọ́kọ́, Genesis túmọ̀ sí ìbẹ̀rẹ̀. Láti àtètèkọ́ṣe ni Ọlọ́run ò ti fẹ́. Ìgbà tán ń ṣe, Ọlọ́run áńgẹ́lì ẹ̀ pé àwọn tó ń gbọ́ ẹ jẹ́ kóun lọ wò ó. Nígbà tọ́lọ́run dẹ̀ tún débẹ̀ tó rí i pé bó ṣe rí náà ni, Ọlọ́run pa wọ́n run. Ọlọ́run ò fẹ́. Ẹ̀ka ìjọ Ọlọ́run ò fẹ́. Orílẹ̀-èdè yìí náà, a dúpẹ́ fún Ọlọ́run ní ẹ̀ka abẹ yẹn. Wọ́n ń sọ wípé fún àpẹẹrẹ, kò tí kò lè àfàwọn tó bá fẹ́ dọ́ọ̀jì ṣe, tán fẹ́ jí ṣe, kò sí kóòtù ní, kò tí ì sí ilé ẹjọ́ àbíbì kan táwọn èèyàn kan lọ bá ní ọkùnrin méjì o, ẹ̀sùn wa papọ̀. Ọlọ́run ò.
Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ṣe láwọn orílẹ̀-èdè bòmíì.
Wọ́n àwọn orílẹ̀-èdè bòmí ilé ìmọ̀, ṣùgbọ́n orílẹ̀-èdè yìí ò fọwọ́ sí and
À ń gbọ́ pé ó dàbí ẹni pé àwọn náà fẹ́ lọ ilé ẹjọ́ pé kí ìjọba lè fi wọn fífa wọn náà
káwọn náà lè wọ́n ṣe mọ̀ ẹni tó ń ṣẹlẹ̀ láwọn ibì kan ara bí ẹgbẹ́ ọ̀rẹ́ mi so, èmi náà fẹ́ so, tó ń ṣẹlẹ̀ láwọn ibì kan náà. Ó ní Jeremáyà yìí ṣe sọ pé tá a bá ti dé ọ̀nà ìgbàanì, ká béèrè pé ọ̀nà wo lọ́lọ́run yàn fún wa. Kò ń ṣe pé bóyá torí orílẹ̀-èdè kan ti ń ṣe ló fi yẹ kó wù wá bíi pé ṣé Ọlọ́run lọ́wọ́ sí pé ká ṣe.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ n béèrè léyìí. Bó tilẹ̀ jẹ́ pé pàápàá jùlọ ní tẹ́lẹ̀ dá lé lórí ẹ̀ ní pípé yíyí ẹ̀dá padà, yíyí ìlò padà, òun ò fẹ́ ṣe bí obìnrin mọ́ sẹ́, àmọ́ obìnrin nítòótọ́ lòun, àmọ́ àwọn ọkùnrin, òun fẹ́ràn báwọn ọkùnrin ṣe máa ń rí, òun sì fẹ́ rí bí ọkùnrin. Àbí ọkùnrin ni tó wò pé ọkùnrin lòun, àmọ́ òun fẹ́ ṣe bí obìnrin ni ó wà máa rọ́, ni ó di pé aṣọ obìnrin ni ó máa wọ̀ sọ́rùn.
À ń rí wọn dáadáa. A sì àwọn bíi mélòó kan ti jẹ́ ti wọ́n ti tipasẹ̀ bẹ́ẹ̀ di gbajúgbajà lórílẹ̀‐èdè yìí, tá à ń gbókìkí wọn, tó sì di wípé àwọn ọkùnrin èyí tó sọra rẹ̀ dóbìnrin, táwọn ọkùnrin kan náà ń wọ́ tẹ̀lé lẹ́yìn pé àwọn gan ló dẹ̀kù táwọn fẹ́ fẹ́ o, táwọn wá káàkiri. Ẹ̀ tí a sì ti rí àwọn obìnrin kan náà ẹ̀ táwọn náà ń ṣe bí ọkùnrin, tán bá múra báyìí tán báyìí àfi bí ọkùnrin ni, ẹ̀ tí wọ́n ó gérun wọn, ẹ̀ tí gbogbo ìṣesí wọn gan aṣọ ọkùnrin ló kù tí wọ́n ń wọ̀ sọ́rùn. Kí lẹ rò pé yóò jẹ́ àtúbọ̀tán? Ṣé dáadáa ni àbí àìdáa? Àwọn tí wọ́n lọ ń ṣiṣẹ́ abẹ tó ní nǹkan ọmọbìnrin ẹ̀ bá wọn mú kúrò kẹ́ bá wọn fi tọkùnrin sí, àbí èyí tó lọ ṣiṣẹ́ abẹ tó ní ojú ara tóun òun ò fẹ́ kó wà ńbẹ̀ mọ́, ẹ fún mi ní nǹkan ọmọkùnrin, tí wọ́n wá ń yílò ẹ̀dá padà yìí, èyí tí tọkùnrin ń dobìnrin, ṣé ẹ rò pé kò ní, ṣé kò ní lẹ́yìn báyìí, àbí kò sí nǹkan kan, ṣé kò séwu kankan mẹ́? Kí lẹ rò pé yóò já túbọ̀ tán rẹ̀? Àwọn èèyàn fẹ́ mọ̀ kí ni àwọn nǹkan kan tó lè jẹ́ àbájáde rẹ̀.
Ẹ ṣe olóòtú, kò tẹ́ ẹ ṣe pé bóyá ṣàárò, ó ti ń ṣẹlẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ọkùnrin kan ní tí òun ṣe ọmọ orílẹ̀-èdè kò ń ṣe ènìyàn dúdú, irú kíní yẹn náà ló ṣe. Ṣùgbọ́n ibi ẹ mọ̀, Ọlọ́run dá wa natural pé ó dá wa ní àwòrán ara ẹ̀ pé ṣe rí àti maintain nǹkan tó natural ó sì rọrùn ju àti maintain tá àdábọwọ́ tiwa tá a lọ ṣe. Health wise, onímọ̀sọ ẹlòmíì ò padà stable. Torí ṣé mọ̀ gbogbo fún àpẹẹrẹ ní tá bá bẹ̀rẹ̀ nígbà tá a wà ní ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary tá a dé second, ẹ máa kọ́ wa ní biology pé anatomy bára wa ṣe rí àti physiology, pé ẹ̀yà ara kọ̀ọ̀kan. Ṣé mo ó rí bí ìgbà tá à ń tron, bí ìgbà à ń dabarú, à ń destruct tí Ọlọ́run ti dá síbẹ̀. Ó ní gbogbo fún àpẹẹrẹ ń sìn báyìí.
Àwọn lọ ń yí padà.
Tán lọ ń yíyí padà yẹn, wọ́n nípa tá a bá ń ṣe bí genetic mutation àbí nǹkan kan àbí gbogbo àwọn kinní yẹn ló máa ń, ó máa ń padà wá fi ààbọ̀ sára.
Nta lè pè táwọn ẹbí lè mọ̀ pé ní side effect.
Ó ní side effect, bẹ́ẹ̀ ni, ó ní side effect. Ó tó a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lè sọ pé àṣebó lówó ni wọ́n pé wọ́n rówó tá a fi máa maintain, ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ nípa owó ká. Wọ́n ti rí àwọn tó ṣe pé lórí ibi tán ti ń ṣe, wọ́n rẹ́ni tó kú sóbìnrin sórí ibi iṣẹ́ abẹ ọ̀hún, wọ́n rẹ́ni tí ò kú síbi iṣẹ́ abẹ tó ṣe pé lẹ́yìn ìgbà yẹn ní tó padà wá ń jáde lára ẹ̀ àbáwọn nǹkan tó padà wá ń rí ẹ mọ̀ ìjọ orí gbígbà pé bọ́lọ́run ṣe ṣe nǹkan ní. Fún àpẹẹrẹ ńsìn, obìnrin tó bá dàgbà, ẹ̀ ẹ̀ á breastfeed, ó ní gbogbo àwọn nǹkan tá a máa develop lára ẹ̀ bó bá ṣe ń dàgbà. Ṣùgbọ́n tó wá lóun fẹ́ wá yí tòun padà sí ti ọkùnrin, ìtumọ̀ ẹni pé irú àwọn nǹkan tó yẹ kó máa tóbi lára ẹ̀, á fẹ́ suppress ẹ̀ pé kó má tóbi. Ọkùnrin sìn tó ṣe pé ó ní bọ́lọ́run ṣe dá àwọn nǹkan tí ò lẹ́tọ̀ọ́ àti pé kó máa dàgbà lára ẹ̀ láfẹ́ máa fagídí inject ara ẹ̀ pé kó lè di rí pé bí irú yín tá à ń sọ bíi pé àwọn nǹkan tí ò Convenient, ìpalára ńlá ni.
Ìpalára ńlá ni ó ṣe.
So bí natural nǹkan yẹn ní ká máa lo nǹkan fún tá a fẹ́ wá fagídí yí padà, wọ́n ní pé kíní yìí o, microphone ni àbí nǹkan báyìí ní ká fi ṣe, ṣùgbọ́n táwa fẹ́ wá lò ó against tó yá, so ó ní side effect lára dáadáa. Ìkejì tó ni pé ó máa ń cause confusion. Ó lè fa confusion. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ a dẹ̀ gbọ́dọ̀ wo ọ̀pọ̀lọpọ̀ irú àwọn tó ń tẹ̀lé àwọn yẹn.
Olùṣọ́àgùtàn, ẹ tẹ̀síwájú o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo rí fọ́nrán kan tàbí àwòrán kan, àwòrán ni, kì í ṣe fọ́nrán, àwòrán kan lórí ẹ̀rọ ayélujára lẹ́nu bí ọjọ́ bíi mélòó kan yìí. Ọmọbìnrin ọ̀hún kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ̀yà ilẹ̀ Áfíríkà ni, ó dàbí pé South Africa ni ọmọbìnrin ọ̀hún wà. Ló bá gbé fọ́tò rẹ̀ jáde. Òun wá gbé ńgbà ó wà kékeré bí ọmọ ọdún bíi 6 sí bíi 7, ọkùnrin ni, tó sì wọṣọ ọkùnrin sọ́rùn táwọn pé ńgbà ìbí tí wọ́n bí, ìbí ọkùnrin ni. Ṣùgbọ́n ńgbà ó dàgbà tán tó ti ń lọ bí ọmọ tí ń súnmọ́ bí ọmọ 30 ọdún yìí, fọ́tò rẹ̀ tí ó gbé jáde wá jẹ́ tí obìnrin, wá gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wá rí i pé ńgbà ó wà ní kékeré ọkùnrin ni, ẹ ní ìsìn báyìí obìnrin la ẹ̀ wá ń wò yìí. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ẹ pé
Ó máa ń mú ìdàrúdàpọ̀ wá. Tá bá wo Mósè nínú Ẹ́kísódù orí 2 yẹn, nígbà tó kúrò ní Íjíbítì tó sá tó délé Jẹ́trò bàbá ìyàwó ẹ̀, Bíbélì wípé Gbogbo wa la mọ̀ pé jẹ́ Mósè ò kì í ṣe ará Íjíbítì. Bíbélì wípé nígbà tí Jẹ́tò bí àwọn ọmọbìnrin ẹ̀ pé bó o lẹ ṣe ṣe ó máa ya yín lé ni, wọ́n ní àpé ará Íjíbítì kan ló ràn wá lọ́wọ́. Kí ló fà á ni pé ìmúra ẹ̀ àti ìrísí ẹ̀ bí ará Íjíbítì ni. Ọkàn ní tòótọ́ ní ìdátọ́lọ́run dá ará Ísírẹ́lì ni, ṣùgbọ́n ìrísí ẹ̀ ó ó mú Confusion wá.
Ó mú ti Íjíbítì lọ́wọ́.
So irú àwọn ìmúra báyìí, ó máa ń mú confusion wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ènìyàn yẹn náà mislead wọn. Wọ́n ti wálé wọ́n rẹ́ lòmíì tó ti ṣe irú nǹkan báyìí tó ṣe pá ní pé ṣe lòun bóyá ó padà lóun ronú pìwàdà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ti ṣì lọ́nà òun Àwọn tó ń follow èèyàn náà gbọ́dọ̀ wo ẹni tẹ̀lé.
Bẹ́ẹ̀ tó ti ṣì lọ́nà.
Pé ó popular, pé ó lókìkí, ò túmọ̀ sí pé ó right.
Pé ó ṣe ń tó tọ́.
That it is popular does not mean it is right. Ìyẹn tọ́lọ́run dẹ̀ máa ń tì lẹ́yìn ní tó bá jẹ́ òótọ́.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ torí àkókò wa ni wọ́n ti ń pè mí lé agbára pé àkókò tán ní fún wa fún abala yìí náà, àwọn dàbí ẹni pé ó ti ń tẹnu bodò náà lọ́nu. Àmọ́ láàrin àbọ̀ ìṣẹ́jú, láàrin ìṣẹ́jú àyá, màá fẹ́ kẹ́ sáré bá mi dáhùn ìbéèrè eléyìí. Kí lẹ rò pé ó yẹ kí àwọn tọ́rọ̀ kàn gbogbo ẹ̀ táwọn eléyìí ń pè ní stakeholders, all concerned stakeholders, kí lẹ rò pé wọ́n lè ṣe láti rí wípé wọ́n dẹ́kun ìwà ìbàjẹ́ yìí láwùjọ wa? Agboolé Kìrìsìtẹ́nì, agboolé ìgbàgbọ́ ni o, Gbogbo àwọn tọ́rọ̀ kàn pátápátá, kí lẹ rò pé wọ́n lè ṣe láti rí wípé òun wọ́n dẹ́kun ẹ̀?
ìjọba ni o. Ẹ ṣé, olóòtú. Lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ tẹ̀ sí ibi tí Ọlọ́run bá tẹ̀ sí. Ibi tí Ọlọ́run bá dúró sí la gbọ́dọ̀ dúró sí kí nǹkan lè dáa. So ibi tí Bíbélì dúró sí ni pé ọkùnrin kó dúró bí ọkùnrin, obìnrin kó dúró bí obìnrin. Ìkejì, ìjọba nídìí orientation, ká máa orientate. Ìjọ Ọlọ́run náà nílò láti ká máa kọ́ ènìyàn pé a nílò pé ìbẹ̀rẹ̀ ojú kòkòrò ni àti àìnítẹ́lọ́rùn àti ìgbéraga ọkàn pé mo gbọ́n ju Ọlọ́run lọ. A nílò láti máa kọ́ àwọn ènìyàn, káwọn àwọn tó dẹ̀ wà nírú kinní yẹn, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á lè ṣe àtúnṣe. Àwọn tó dẹ̀ ń firú wọn ṣe àwòkọ́ṣe, wọ́n á lè mọ̀ wípé n tí ò bá ti bá ìfẹ́ Ọlọ́run mu kò tọ́ fún wa láti fi ṣe àwòkọ́ṣe.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn ẹ̀rí olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Ẹ̀ ó wù ní ká jẹ ẹran pẹ́ lẹ́nu, àmọ́ nǹkan ọ̀nà fún yín náà ni ò jẹ́. Wọ́n sì ti ń pè wá nílé agbára. Mo sì láwọn ìbéèrè míì tí ó yẹ kí n béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ á tún bọ́ sórí àkòrí mìíràn. Ẹ̀ kó tó di pé wọ́n yọ̀ǹda yín fún ti tòní, gbogbo ẹni tẹ́ ń wò wá nínú ilé ní tí agbéyẹ̀wò lónìí náà ni yíyí ẹ̀dá padà, ẹgbẹ́ ọkùnrin fẹ́ sọra rẹ̀ dóbìnrin, obìnrin fẹ́ sọra rẹ̀ dọkùnrin, òun náà ni àgbéyẹ̀wò tí àwọn eléèbó ń pè ní transgenderism. A sì sọ wípé kò bá Bíbélì mu, ó tako òfin Ọlọ́run. Ẹ̀ Kìrìsìtẹ́nì a gbọ́dọ̀ bá rú rẹ̀ ní ọwọ́ wa, a gbọ́dọ̀ bá wọn lọ́wọ́ sí irú ìwà ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Olùṣọ́àgùtàn, ẹ bá ń dágbére fáwọn èèyàn nulẹ̀, kẹsì bá mi súre fún wọn kó tó di pa yọ̀ǹda yín.
A kí gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ láǹfààní láti máa gbọ́ àti máa wo ètò yìí lẹ́ẹ̀kan sí. Àlàáfíà Ọlọ́run á darapọ̀ mọ́ yín.
Àmín.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Àwọn ọmọ ní orúkọ Jésù, wọn ò ní ya ìyàkuyà.
Àmín.
Abádẹ́rì lára àwọn tó ti fẹ́ máa follow, tó ti fẹ́ máa tẹ̀lé àwọn oníṣẹ́ ibi, ní orúkọ Jésù, Ọlọ́run á kọ sí wọn.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú.
Àmín.
Bá rẹ́nikẹ́ni tó ń ṣàìsàn, Bíbélì pé Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára dá, ó sì gbà wọ́n lọ́wọ́ ìparun. Bí ètò yìí ṣe ń lọ, gbogbo ohun tó jọ mọ́ àìsàn, Bíbélì pé àyà á pa àlejò wọn á kúrò níbi kọ́lọ́fín, gbogbo ohun tó jọ mọ́ àìsàn á fi àgọ́ ara yẹn sílẹ̀, á fi inú ìdílé yẹn sílẹ̀.
Àmín.
Tá bá ríbi tí ìdàrúdàpọ̀ wà, Bíbélì pé Ọlọ́run ò kì í gbé ibi rúdurùdu, ní orúkọ Jésù, ìdàrúdàpọ̀ á jáde lọ.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa. Àmín.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Ẹ náà lẹ ti gbọ́n, ẹ má bá wọn lọ́wọ́ sí yíyí ẹ̀dá padà, transgenderism. Ọlọ́run kò rojú sí ẹ. Ń tẹ́ bá ti sì wípé bíyà ẹ ti ń wò bíyà rò pé n tó dáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ẹ tètè ẹ tọwọ́ ọmọ yín, ẹ ti bọ̀ṣọ, ẹ wá Jésù ẹ láwárí, ẹ fi ayé yín fún, ẹ máa ka Bíbélì yín, ẹ tọ̀ olùṣọ́ àgùntàn yín lọ, ẹ kó counsel yín, kó fi àdúrà ràn yín lọ́wọ́, ẹ kí ó lè mú yín padà bọ̀ sípò. Eléyìí náà ní ibi tí àwa dúró sí lórí ọ̀rọ̀ tí a pè ní yíyí ẹ̀dá padà, transgenderism. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà tí a bá padà dé, ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́ lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Ẹ má yí kúrò ńbẹ̀, mo ń padà bọ̀.